Ìyámọ̀yé TV rédíò eléyìí tún yàtọ̀.
Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood, SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood, SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí láti máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n máa ní kò ṣe mímí fàdíyẹ ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, the voice of the voiceless, number 9 làwà àyẹ̀ Ṣọlá Nkẹ́sì lẹ́yìn làwẹ̀ Trafford Central Mosque, lábíọ́láwẹ̀ lábẹ́òkúta. Ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dọ́ta tí ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 21, ọjọ́ 21 nìyà ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́nìí, àánú tèmi ó máa bẹ́yìn ní wa gbé. Ọjọ́ 18 oje, ọjọ́ 18 February, Ọlọ́run ṣàánú wa, ọjọ́ 18 ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023, September 22, 2023. Gbogbo ayọ̀ lẹ́nìí, àánú tèmi yóò wá bẹ́yìn wa gbé. Èyí kò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe ó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ níbi ẹni yọ jìgá. Àná ti lé báyìí, àwọn àtẹ̀yìn lẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ abẹ́lẹ́ bá nínú ẹ̀kọ́ wáṣọ àkóṣọ adé lọ́lọ́ ẹrú bá dépò re àpàdà rí mìíràn gbà ní ọtún rẹ̀ abẹ́lẹ́ lọ́mọdé ká máa rí gbà ní gbogbo ayé. Ṣé wàá rí láàárọ̀ tòní, a máa gbéra wa débẹ̀ ọjọ́ Jímọ̀ lọ́jọ́ tòní. Gbogbo ọlọ́gbọ́ ọlọ́wọ́n ọba, a máa dẹni ńlá ni, a sì máa dẹni ìráwùjọ. Ọjọ́ Jímọ̀ lè ní ẹ jẹ́ lọ kí gbìyànjú tèmi nígboro àgbáńlá ayé. Ṣẹ̀wárí láàárọ̀ tòní, a máa gbéra wa débẹ̀, ìyẹn ló ní bumper to bumper ní òye ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni o. Àwọn ní bá ní débẹ̀, òun ni mi fi dàbí láàárọ̀ tòní, ló máa gbé mi débẹ̀, ló gbé mi dùrọ̀ báyé. Ṣẹ̀wárí Riscott Fúnmiláyọ̀, òun gan gẹ̀ẹ́sì síbẹ̀ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ olùkọ́ni ìyẹn láàárọ̀ tòní, kò ní bàjẹ́. Up Chelsea ìyẹn nígboro àgbáńlá ayé. Orúkọ wọn báyìí níjà nu ọmọ tó wọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sports. Ẹ jẹ́ ká gbéra wa débẹ̀, ká gbéra wa tàbáyé láàárọ̀ tòní. A máa gbé igi, a máa gbé sórí ara wọn ni o. Tí igi bá sì lórí nǹkan máa tẹ̀ fún kan ni láàárọ̀ tòní. Ẹ jẹ́ agbára ti lẹ́kọ̀ọ́ kápẹ́ láti àárín gbogbo Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́. Mi ò sì fẹ́ sọ lẹ́nu, wọ́n máa sọ àpò ìyàkọ́ fún amówó mi láti orí bàbá tèmi Nàìjíríà láàárọ̀ tòní. Inú díje handball, inú díje handball, mo ti máa láǹfààní láti máa mú èmi láàárọ̀ tòní. Àwọn pé lánàá mo jà yín sí, mo gbé yín débẹ̀ wípé ikọ̀ ọmọjẹ̀ wẹ́wẹ́wẹ́ ọmọ ọdún 18, 18, under 18, ọmọ ń gba ìfẹsẹ̀wọnsẹ̀ kan ìyẹn lórílẹ̀ Tunisia nílùú Monastir. Wọ́n ń gbà mo tí wọ́n já yín sí pé wọ́n sì ní orílẹ̀ Morocco lọ́yà ti jẹta. Ṣẹ̀wárí lára tàárọ̀ tòní lẹ́ni òde ní orílẹ̀ Nàìjíríà, ọmọ ọdún 18, under 18, inú ìdíje African Women Championship, African Women Championship, ìyẹn ìdíje handball nígboro àgbáńláyé lẹ́ni òní, ikọ̀ Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Egypt. Orílẹ̀-èdè Egypt máa láǹfààní ìyẹn láti máa kojú. Ṣẹwárí olùkọ́ni wọn, ìyẹn olùkọ́ni Agboola Shittu, olùkọ́ni Agboola Shittu, ó máa sọ̀rọ̀ kan bóde. Oníṣẹ́ rí àwọn ọmọ òun, ọ̀wọ́n sì wọ wọn ìfẹsẹ̀wọnsẹ̀ lórílẹ̀-èdè Egypt tó láǹfààní láti máa gbá. Àwọn ọmọ mi tí orílẹ̀-èdè Egypt wọ́n ní àkùdé sí, ó ní ohun tí wọ́n ní àkùdé sí yẹn, àwọn òṣìṣẹ́ lórí ẹ̀ láti máa jẹ́ pé kí ni ìyẹn kí ikọ̀ Nàìjíríà tó wà láǹfààní láti máa lọ orílẹ̀ Egypt ìyẹn lẹ́ni òde ní déédéé aago 4, aago 4 ìrọ̀lẹ́ òní, òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ ìjọba fún àṣekágbá semi final máa láǹfààní láti máa wáyé láàrin Nàìjíríà àti orílẹ̀ Egypt. Olùkọ́ni Agboola Shittu tó jẹ́ òun olùkọ́ni ìyẹn fún ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ ọmọ under 18, ọmọ ọdún 18, ó ti sọ̀ Oníṣẹ́ rí orílẹ̀-èdè Egypt, àwọn tí wọ́n tó máa ṣekú pa wọ́n, ó nítorí pé wọn ò dira lápapẹ̀ yẹn. Ó ní àwọn sì ti dira lápapẹ̀ tí wọ́n jẹ́ weakness tí wọ́n lọ́kẹ́ ibi tí wọ́n láǹfààní tí wọ́n ní àkùdé sí nìyẹn. Ó náà wọ́n ti study wọn dáadáa, gbogbo wọn fẹsẹ̀ wọn sọ orílẹ̀-èdè Egypt làwọn ti wò. Ó ní ó sì jẹ́ pé àwọn máa ṣekú pa orílẹ̀-èdè Egypt ìyẹn lé ní òde ní dédé aago 4 láti bẹ̀ pápápá. Ó dín ní kábọ̀lọ́ Super Eagles tó ní bá ti ní Nàìjíríà, Jose Maja, agbọ́wọ́ alátamátàsí fún ikọ̀ Nàìjíríà, Jose Maja. Àwọn akẹ́mọ̀jà yín sẹ́ èkó Jose Maja ó ti darapọ̀ mọ́ ikọ̀ Wolverhampton Wanderers. Ikọ̀ West Bromwich Albion ló jẹ́ ó ti darapọ̀ mọ́ wọn. Àwọn bó ṣe darapọ̀ mọ́ ikọ̀ Wolf, ikọ̀ West Bromwich Albion ó ti ní ìfarapa láwùjọ tá a wà yìí nígbà tí ikọ̀ West Bromwich Albion tí wọ́n kojú ikọ̀ Bristol City lọ́jọ́ Sunday. Ibẹ̀ ní Jose Maja, ọmọ ọdún 24, 24 years of age, ló ti ní ìfarapa. Wọn á ní sẹ́rí ìfarapa yẹn déédéé ọ̀sẹ̀ 8, ọ̀sẹ̀ 8 òun ni Jose Maja yìí máa lò nílé ìfarapa ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù West Bromwich Albion. Àwọn alẹ́ ṣẹ̀wárí kò ní láǹfààní àti máa bá àwọn fẹsẹ̀ kan ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù West Bromwich Albion. Ẹ bá fún Jose Maja, ó dá mọ́ ikọ̀ West Bromwich Albion láti ní ikọ̀ Bordeaux. Ikọ̀ Bordeaux ló ń díje French League Two ló ti dá mọ́ ikọ̀ West Bromwich Albion. Wọ́n ní déédéé bí ìfẹsẹ̀wọnsẹ̀ 10, ìfẹsẹ̀wọnsẹ̀ 10 òun ni Jose Maja ní máa láǹfààní láti máa pàdánù ìyẹn pẹ̀lú ikọ̀ West Bromwich Albion. Láti bẹ̀ pàápàá, ìkó nínú ikọ̀ Super Eagles tó yẹ bá ti ní Nàìjíríà, ikọ̀ Super Eagles láàkóso wàyé, wọ́n ní olùkọ́ni Jose Peseiro, ọjọ́ 3 nínú oṣù kìíní ọdún tó ń bọ̀ òun olùkọ́ni Jose Peseiro òun lọ fún ni ìgbẹ́ kó gbé orúkọ agbábọ́ọ̀lù ló Nàìjíríà, ó gbé orúkọ jáde tó máa láǹfààní tó máa bá ìdíje ife ilẹ̀ adúláwọ̀ ní Africa Cup of Nations. Olùkọ́ni Jose Peseiro, agbábọ́ọ̀lù 23, 23 man squad, wọ́n ní wọ́n fún di ọjọ́ 3 nínú oṣù kìíní ọdún tó ń bọ̀, ọdún 2024, látàrí pé àwọn àpá ìdíje Africa Cup of Nations yóò máa gbìnàyà lọ́dún tó ń bọ̀ lórílẹ̀ Ivory Coast ni ó láàrin ọjọ́ 13 nínú oṣù kìíní sí ọjọ́ 11 nínú oṣù kejì ọdún tó ń bọ̀ ní àwọn aníṣẹ́ rí. Àjọ CAF wọ́n ti fún gbogbo àwọn agbábọ́ọ̀lù lórí nílẹ̀ adúláwọ̀, wọ́n fún wọn di oṣù tó ń bọ̀ tí wọ́n fi gbé orúkọ agbábọ́ọ̀lù wọn jáde, ìyẹn agbábọ́ọ̀lù ìyẹn 45, ìyẹn 55 man squad. Wọ́n fi gbé orúkọ wọn sílẹ̀ wípé láti gbà yẹn wọ́n máa láǹfààní láti máa trim squad yẹn down, wọ́n máa trim wọn down ìyẹn ní ọjọ́ 3 ìyẹn nínú oṣù kínní. Wọ́n máa gbé orúkọ agbábọ́ọ̀lù tó máa láǹfààní láti máa bá ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ Africa Cup of Nations, ètò ẹ pé opening ceremony ẹ̀ ló máa láǹfààní láti máa wáyé ọjọ́ 12 ìyẹn nínú oṣù kẹsàn-án. Ọmọ láǹfààní láti máa ṣe ìgbéléwọ̀n ìyẹn dúró èyí kó tó máa wáyé ní ọjọ́ 12 nínú oṣù kẹwàá oṣù tó ń bọ̀ ló máa láǹfààní láti máa ṣẹlẹ̀. Ọjọ́ Thursday nílùú Abidjan wọ́n máa ṣe èyí kò tó yẹn. Ó nínú kọ́kọ́ lọ Sporting Lagos, ikọ̀ Sporting Lagos wọ́n ti kéde olùkọ́ni, igbákejì olùkọ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn fún ikọ̀ Akwa United òun ni wọ́n kéde. Wọ́n kéde olùkọ́ni, orúkọ Edwin Green, Edward Green òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí igbákejì olùkọ́ni lákòótá wáyé ìyẹn fún ikọ̀ Sporting Lagos. Ṣẹ́rí olùkọ́ni Edward Green yìí, òun ni igbákejì olùkọ́ni ìyẹn fún ikọ̀ Akwa United, ìyẹn ọmọ olùkọ́ni Dèjì Ayẹni, òun ló ṣe igbákejì olùkọ́ni ní sáà tó lọ ìyẹn fún ikọ̀ Akwa United. Àmọ́ ikọ̀ Sporting Lagos wọ́n ti gbé olùkọ́ni Edward Green, wọ́n ti gbé wọlé gẹ́gẹ́ bí igbákejì olùkọ́ni ìyẹn fún ikọ̀ lọ Sporting Lagos. Náà pé ikọ̀ Sporting Lagos àwọn ṣẹ̀ wá ṣe lórí ìjọba ìsìn Nàìjíríà ni wọ́n sì máa láǹfààní láti máa gbá àwọn fẹsẹ̀ tó ṣe kọrin. Wọ́n wá níṣẹ́ olùkọ́ni Edward Green yìí, ó ní UEFA C license òde lọ́wọ́. Òun ló yẹ kí ikọ̀ Sporting Lagos wọ́n ní olùkọ́ni afẹ́kọ́ máa bọ̀ kó wá ṣe gbákejì olùkọ́ni ọgọ̀ ìyẹn nínú ikọ̀ Sporting Lagos. Láti ibẹ̀ pàápàá lánàá, àjọ CAF máa gé bóde ó. Kí ni wọ́n gé bóde? Ìdíje fẹ̀yẹlẹ̀ adúláwọ̀ African Cup of Nations, wọ́n ti yí wọn sínú kòkò eré tí wọ́n láǹfààní láti máa wà. Ṣé wàá rí ní kòkò tí wọ́n wà yẹn, ó ṣe kíkọ Nàìjíríà kí wọ́n bá àwọn orílẹ̀-èdè ṣe kọrin kí wọ́n bá wọn pàdé o. Ìyẹn ìkókó lákòókò ìyẹn pot one, orílẹ̀-èdè Cote d'Ivoire, orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Senegal, Tunisia, Algeria àti orílẹ̀-èdè Egypt. Ìkókó ẹlẹ́ẹ̀kejì, ààrẹ orílẹ̀ Nàìjíríà, Cameroon, Mali, Burkina Faso, orílẹ̀ Ghana àti Republic of Congo. Kẹrí ìkókó ẹlẹ́ẹ̀kẹta ìyẹn pot three, ààrẹ orílẹ̀-èdè South Africa, orílẹ̀-èdè Cape Verde, orílẹ̀-èdè Guinea, Zambia, Equatorial Guinea àti orílẹ̀-èdè Malawi. Ṣẹ̀wárí ìkókó ẹlẹ́ẹ̀kẹrin ìyẹn pot four, ààrẹ orílẹ̀ Guinea, ààrẹ Mozambique, Namibia, Angola, Gabon àti orílẹ̀ Tanzania. Bá a ṣe rí wọn nìyẹn. Ìkókó ẹlẹ́ẹ̀kejì sí Nàìjíríà wá wà yẹn, ó yẹ kí wọ́n bá orílẹ̀ Morocco, Senegal, Tunisia, Algeria àbí orílẹ̀ Egypt, ó yẹ kí wọ́n bá wọn pàdé ní ìkòkò ààrẹ tó wọ́n láǹfààní láti máa wà. Wọ́n ti wá di ọjọ́ 12 nínú oṣù kẹwàá oṣù tó ń bọ̀ lọ́ máa ṣe máa yí koto yẹn, wọ́n máa láǹfààní máa yí sí wọn lára. Láti bẹ̀ pápápá, ó di ọjọ́ àjọ FIFA, mo láǹfààní láti máa balẹ̀ lọ́yà tàná. Wọ́n máa gbé ìgbéléwọ̀n ìyẹn fọdún tàwa, wọ́n gbé ìgbéléwọ̀n yẹn jáde, ìgbéléwọ̀n Ibo lóde Argentina wà nínú ìgbéléwọ̀n tuntun nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé? Ibo ní Nàìjíríà wà nílẹ̀ adúláwọ̀? Ibo ni wọ́n wà nínú FIFA ranking gangan lórí pé ní gbogbo àgbáńlá ayé ni? Ibo ni wọ́n wà? Tí a bá dátẹ̀ka àpolówó ọjà, a máa gbẹ̀yìn wá débẹ̀ lóní bumper to bumper. Ẹ̀jẹ̀ dẹ́ka àpolówó ọjà náà, alápolówó tọ́lá ní ìkànnì Àlìyámọ́yé TV àrédìò. Bàbá ti wá dé, a máa jẹ́ ìwá sí i, a máa gbé yín débẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà. Níta sí lọ polówó níta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ìyẹn the voice of the voice. Ẹ̀yin náà gbé polówó wá fún wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, káfí tí wá dùn, káfí gbé tí iná wípé bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ọ̀dọ̀ àjọ FIFA wọn láǹfààní láti máa wà, wọ́n máa ṣe ìgbéléwọ̀n wọn gbìyànjú lára tàná bí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan jẹjẹ wọ́n ṣe láǹfààní láti máa wà lórí àkàsọ̀ tábìlì ìyẹn ní ìdíje FIFA ranking. Ṣẹ́rí top 10 níbo àgbọ̀nlá ilé lẹ́yìn. Ṣẹ́rí orílẹ̀-èdè Spain, àwọn ló wà ní ipò kẹwàá. Orílẹ̀-èdè Italy, wọ́n wà ní ipò kẹsàn-án. Orílẹ̀-èdè Portugal, ipò kẹjọ. Orílẹ̀-èdè Netherlands, ipò keje lọ́láǹfà láti máa wà. Orílẹ̀-èdè Croatia, ipò kẹfà òun náà láǹfà láti máa wà. Belgium, ipò karùn-ún. England, ilẹ̀ Gẹ̀ẹ́sì, ipò kẹrin. Ṣẹ̀wá orílẹ̀-èdè Brazil ló wà ní ipò kẹta. Orílẹ̀-èdè Faransé, wọ́n sì wà ní orílẹ̀ ipò kejì. Ṣẹ̀wá rí orílẹ̀-èdè Argentina, àwọn ló wà ní ipò alákọ̀ọ́kọ́, àwọn ló wà ní ipò alákọ̀ọ́kọ́ lákọ̀ọ́ta wà yìí, ọ̀pọ̀ ọlọ́gbà ìdíje ìfẹ̀yà àgbáyé ọdún tó lọ. Ṣẹ̀wá rí nílẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà láti àkàsọ 38, 38, àyà sí àkàsọ 40 òun làjá sí. Ṣẹ̀wá rí nílẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Guinea ló wà ní ipò 15, ipò 15, 15 position. Cape Verde wà ní ipò 14. Ṣẹ̀wá orílẹ̀ South Africa, ipò 13 lọ́lọ́mùbá láti máa wà nígboro àgbáńláyé. Guinea wà ní 81, Cape Verde wà ní 71, nígbà tí orílẹ̀-èdè South Africa wọ́n wà ní 65. Orílẹ̀-èdè DR Congo ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, wọ́n wà ní ipò 12, wọ́n sì wà ní 64 nígboro àgbáńláyé. Ghana, ipò 11 ló wà nílẹ̀ adúláwọ̀, 60 position òun ló wà ní ìgboro àgbáńláyé. Burkina Faso, ipò 10 nígboro àgbáńláyé, wọ́n wà ní 58. Nígbà tó orílẹ̀-èdè Ivory Coast nílẹ̀ adúláwọ̀, ipò kẹsàn-án ló wà ní FIFA ranking gangan, wọ́n wà ní ipò 50 position lọ́lọ́mọ àti máa wà. Tẹ̀wárí orílẹ̀-èdè Mali, ipò kẹjọ ni àwọn wà ní 49 ní FIFA ranking. Nígbà tó orílẹ̀-èdè Cameroon, wọ́n wà ní 7, ipò keje nílẹ̀ adúláwọ̀, wọ́n sì wà ní 41, 41 position nígboro ayé. Tẹ̀wárí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wà ní ipò kẹfà nílẹ̀ adúláwọ̀. Giant of Africa, àwọn ti jáwálẹ̀ o, Giant ti jáwálẹ̀. Ní Six position, ipò kẹfà láwà, 40 níye, 40 láwà nínú FIFA ranking. Ìwádìí orílẹ̀-èdè Egypt, wọ́n wà ní ipò karùn-ún ìyẹn nílẹ̀ adúláwọ̀, wọ́n sì wà ní 35 ní gbogbo àgbáńláyé. Orílẹ̀-èdè Algeria, ipò kẹrin, 34 ló wà ní gbogbo àgbáńláyé. Orílẹ̀-èdè Tunisia, wọ́n wà ní ipò kẹta nígbà tó wà ní 29 position ní FIFA ranking. Senegal ló wà ní ipò kejì, wọ́n sì wà ní ipò 20 ní FIFA ranking. Orílẹ̀-èdè Morocco ló wà ní ipò kìíní nílẹ̀ adúláwọ̀, wọ́n sì wà ní ipò 13 nínú ìdíje FIFA ranking. Ní bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó máa dán orílẹ̀-èdè Argentina, ọ̀dọ̀ Lionel Messi, ó láǹfààní láti máa wà lákòókò tá a wà yìí. Lionel Messi, wọ́n béèrè lọ́wọ́ láyà tàná wípé ìwọ Lionel Messi tó máa láǹfààní láti máa bá ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn ti 2026. Àwọn Lionel Messi sọ fún wọn, ó ní ìdíje Copa America tóun bá ti gbà, tóun ti wo ara òun pé òun sì lè gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní òun lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé o. Ó ní àwọn lákòókò tá a wà yìí, bóun ó ṣe gbá ìdíje Copa America òun ló wà lọ́kàn òun. Tẹ̀wárí Lionel Messi, ó máa sọ̀rọ̀ láyà tàná, ó nígbà tóun gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ó ní ẹ wò ó, nǹkan kan ṣẹlẹ̀ inú kọ́kọ́rọ́ PSG. Ó máa bu ẹnu àtẹ́lu ikọ̀ PSG. Ó ní ikọ̀ PSG ṣé nítorí pé ó jẹ́ orílẹ̀-èdè Argentina, àwọn lọ́wọ́ ṣe àtúngbọ̀ òkú ìyẹn fún orílẹ̀-èdè Faransé láti má gba ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé. Ẹ mọ̀ pé inú àṣekágbá nígbà tó orílẹ̀-èdè Faransé àti orílẹ̀-èdè Argentina tó pàdé ara wọn, àmì ayò mẹ́ta mẹ́ta ló bá sí wọn lára ni. Nígbà tó orílẹ̀-èdè Argentina wọ́n sì gba ìdíje, ẹ mọ̀ pé French Ligue 1 orílẹ̀-èdè Faransé ló láǹfààní láti máa wà. Ìgbà tí Kylian Mbappe òun náà mi gbọ́ mẹ́ta tó ń gbọ́ mọ̀ sí hat-trick, ó ń mì sáwọn lọ́jọ́ yẹn. Ó ti ṣe wá rí òun wá bí wọ́n lè pé ṣé nítorí pé òun ò jẹ́ kó orílẹ̀-èdè Faransé gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ẹ̀bí ṣe ìgbọ̀ tó tọ́ fóun. Ó ní ikọ̀ gbọ́dọ̀ PSG lára gbogbo agbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n gbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ó ní òun nìkan lòun ò gba iyì àtẹ̀yẹ fún ikọ̀ tó ń gbá bọ́ọ̀lù fún. Ó ní kódà Kylian Mbappe tó ṣe ipò kejì ní ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ó ní wọ́n bu iyì àtọ́lá fún inú ikọ̀ PSG. Ó ní lóòótọ́ lóòótọ́ inú wọn ò dùn ikọ̀ PSG o. Ó ní àmọ́ òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé nígbà tó ń darapọ̀ mọ́ ikọ̀ PSG lòun láǹfààní láti máa gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó lóòótọ́ lọ sínú Barcelona, òun gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé o. Ó nígbà tó ń darapọ̀ mọ́ ikọ̀ PSG òun láǹfààní láti máa gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní àmọ́ wọn ò ṣe nǹkan tó tọ́ nítorí pé wọ́n fi ìkan kẹ́kọ̀ọ́ nínú ikọ̀ PSG. Ó ní wọ́n ṣe ọ̀wọ̀ lẹ́yìn tó ṣe kí ni ó dáa fún òun nìkan PSG. Wọ́n ti sọ pé ah, champion tiwa lélẹ̀. Ó ní wọ́n fi ọmọ ilé ìtọ́jú nítorí pé orílẹ̀-èdè Faransé àwọn lọ́wọ́ náà kúrò ní ibi ìfẹ́ àgbáyé. Ó tún wá sọ̀rọ̀, ó ní sórí ìyàwó mi, mo fi ọmọ tuntun jòjòló, òun fẹ́ ọmọ tuntun látọwọ́ ẹ. Ó ní mo ti bí ọkùnrin akọ́lọ́kì náà ń bí Messi ti bí ọmọ mẹ́sàn-án ní ìwáyé wọ́n bá wọn kà ó jẹ́ tí bá wọn bí kúmù kìtì lágbọ́wọ́ Ọlọ́run bá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lágbọ́wọ́ Ọlọ́run tó ń fojú Ọlọ́run tó ń wọ ọmọ Ọlọ́run kò ṣẹ̀mọ́ lálùbáríkà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ lóyún sínú tẹ́ Ọlọ́run wọn jẹ́ kíkí ni ẹ lábàá láti máa bí láyọ̀ àti àlàáfíà tí wọ́n ṣe bí yàwá sara wò. Ṣé wá rí Lionel Messi, ó ní ìwọ ìyàwó mi, mo fẹ́ ọmọ tuntun látọwọ́ ẹ̀ o, mo fẹ́ ọmọ obìnrin. Ìyàwó bẹ́ẹ̀ ká tó ṣe mí náà, tá a bá ṣe mí á bí ọmọ obìnrin, nítorí pé ọkùnrin ni òun ti bí mẹ́ta, òun ọkùnrin tóun ti bí, òun sì fẹ́ ọmọ obìnrin, ó sì dà pọ̀ mọ́ ọmọ mẹ́ta. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láti bẹ̀ pàápàá. Ó di orílẹ̀ Germany. Ẹ mọ̀ pé mo já yín síra láti bí ọjọ́ Monday mo ti gbẹ̀yìn níbẹ̀ wípé ikọ̀ àgbọ̀jẹ̀ ìyẹn orílẹ̀ Germany, lẹ́yìn tí wọ́n ti lé olùkọ́ni wọn tán, olùkọ́ni wọn Hansi Flick tán lé olùkọ́ni yìí, wọ́n ti wá olùkọ́ni mìíràn, wọ́n fi jùlọ olùkọ́ni Hansi Flick. Ṣẹ̀wárí láago tẹ́wàá wọn àti olùkọ́ni Julian Nagelsmann ìyẹn fún ikọ̀ wáyà nígbà kan rí. Wọ́n ní ọ̀rọ̀ ti wọ̀ láàrin orílẹ̀-èdè Germany àti ìyẹn Julian Nagelsmann. Àwọn agbẹnusọ wọ́n ní láìpẹ́ láì jìnnà wọ́n máa kéde olùkọ́ni Julian Nagelsmann gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Germany. Ó ní ní kẹ́mọ́lọ́ AS Roma, ikọ̀ AS Roma, olùkọ́ni Jose Mourinho ó sọ̀rọ̀ lánàá, ó ní ṣé kò ṣe pé wọ́n ń tẹ̀lé ẹ, ṣé kò ṣe pé wọ́n ń tẹ̀lé láti lé yín, àwọn ará abúlé yín tẹ̀lé ẹ ni? Ta ló ń bá sọ̀rọ̀? Renato Sanches, òun lolùkọ́ni Jose Mourinho ló ń bá sọ̀rọ̀. Ó ní ṣe Renato Sanches yìí, ó ní bó ṣe ń ní ìfarapa, ó ní kò tiẹ̀ yí òun, ó ní kò yí òun gbogbo ọjọ́ ayẹyẹ Renato Sanches kó máa ní ìfarapa, kó máa ní ìfarapa. Ó ní òun ti wàá wò pé ṣé kò ṣe pé wọ́n ń tẹ̀lé láti lé wọn wá. Ó ní ṣe Renato Sanches nínú ikọ̀ Bayern Munich ó ní ìfarapa, nínú ikọ̀ PSG náà ó ní ìfarapa mẹ́. Ó ní ṣe wá rí lọ́jọ́ Sunday nígbà tó wọn kojú gẹ́gẹ́ bọ́ọ̀lù tó wọn láǹfààní tó máa kojú ikọ̀ Empoli, táwọn náà ikọ̀ Empoli ní àgbàmẹ́wàá 2-0. Ó ní òun yọ Renato Sanches, òun yọ ní 45 minutes kó ba lè lọ fún ara nísìnyí. Ó nígbò wá di àná nígbà tó wọ́n ń gbà ìdíje Europa League, ó ló tún wá ní ìfarapa, ó gbá ìṣẹ́jú 17, 27, 27 minutes ní Renato Sanches ló láǹfààní tó máa gbá, ó sì ní ìfarapa. Ó ní kò yé mi o, ó ní ó sú mi, mi ò ríro. Ṣé kò ń ṣe pé àwọn ará ilé yìí, àwọn ará abúlé yìí, wọ́n ní láǹfààní tó máa tẹ̀lé wọ Renato Sanches? Ó ní kò yé òun mọ́ ọ̀rọ̀ Renato Sanches. Láti bẹ̀ pápápá, ó dórí Turkey láti jẹta sí àná, kò ti ń gbẹ̀yìn níbẹ̀ ipò ikọ̀ àgbẹ̀ olóòlè Turkey, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn. Wọ́n sọ pé.
Gbéṣẹ́ fún olùkọ́ni Joachim Löw lọ́gbà ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn fún orílẹ̀-èdè Germany. Tẹ̀wárí ọ̀rọ̀ ti yí padà. Olùkọ́ni Vincenzo Montella, àwọn kí mo já yín lánàá wípé ọ̀rọ̀ ti wọ̀ láàrin olùkọ́ni Vincenzo Montella àti orílẹ̀-èdè Turkey, láàrin àwọn pé kóun wá jẹ́ olùkọ́ni fún orílẹ̀-èdè Turkey. Gẹ́gẹ́ bá a ṣe gọ̀wé ẹ̀, ó máa láǹfààní láti máa jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti kéde olùkọ́ni Vincenzo Montella, ìyẹn nígbà kan rí, ìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina. Wọ́n ti kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tó fún orílẹ̀-èdè Turkey. Àdéhùn ọdún 3 ló tọwọ́ bọ̀, ọmọ orílẹ̀-èdè Italy. Àdéhùn ọdún 3 ló fi kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Turkey, ló fi kó wọn sòdì. Láti bẹ̀ pápápá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ bọ́ọ̀lù Crystal Palace. Ó mú balẹ̀ sí ṣẹ́ni Eberechi Eze. Eberechi Eze, ikọ̀ Crystal Palace, wọ́n ní àwọn ti láti fẹ́ ìwé àdéhùn Eberechi Eze, láti fẹ́ ìwé àdéhùn lójú sí, nítorí pé ìwé àdéhùn ẹ̀ ló máa tẹnubodò ìyẹn ní ikọ̀ bọ́ọ̀lù Crystal Palace. Ẹ̀mọ̀ pé ikọ̀ Man City wọ́n sì fi ìfẹ́ wọn láti gbé ọmọkùnrin yìí. Àwọn aníṣẹ́ wa rí ikọ̀ bọ́ọ̀lù Crystal Palace, wọ́n ní ṣẹ́rí àwọn fẹ́ ìwé àdéhùn Eberechi Eze, àwọn fẹ́ ìwé àdéhùn lójú sí, ìyẹn pẹ̀lú ọ̀rọ̀ Crystal Palace ni ó wọ́n, nítorí pé àwọn sì nílò wọn dáadáa ní bọ́ọ̀lù Crystal Palace. Láti bẹ̀ lórí Facebook, ọgbà yìí tẹ́ nǹkan wá síbẹ̀ lórí Facebook, tẹ́ nǹkan sí wa, àdúpẹ́ amọ̀rírì àmọ̀ lóore. Ibrahim Onígbìndé Ọláìyẹ́mọ̀yè, ó ní ẹ̀kú ojúmọ́ SMD, ẹ̀kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o. Àmì mo ṣe àmì mo gbé tó àdúrà mi tẹ̀wá lórí Facebook. Ayami àtàtà ó ní tírí gbòòsà fún SMD, àkójúmọ́ àti kí aláàárọ̀ àkójúmọ́ àkójúmọ́. Tẹ̀wá rí láti bẹ̀ pàápàá, ó dín ní ikọ̀ Tottenham Hotspur, ikọ̀ Tottenham mo láǹfààní láti máa balẹ̀ sí. Kẹwàá rí ẹni tó jẹ́ scout, tó jẹ́ ọ̀gá àwọn scout tó máa ń wá àwọn ògo àtẹ̀ àwọn ògo ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la, ìyẹn scout ní ikọ̀ Tottenham Hotspur, ìyẹn Leonardo Gabbanini. Leonardo Gabbiadini, wọ́n ńlá àgọ́tà wà ní ó ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí chief scout ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur. Ìyẹn Leonardo Gabbiadini, wọ́n ló ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀. Wọ́n ní ṣe wá rí látàrí pé Fabrizio Paratici, òun náà fipò ẹ̀ sílẹ̀ látàrí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ikọ̀ Juventus ló fi kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ ní sáà tó lọ. Ṣe wá rí òun náà, ìyẹn Leonardo Gabbiadini, ó ti fi kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí chief scout ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur lẹ́yìn ọdún kan tó ti lò nínú ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní kọ́lá ní sáà tẹ́wà, òun ló ṣe bí wọ́n ṣe gbé olùkọ́ni Ange Postecoglou, bọ́n ṣe gbé wọlé, àti wọn agbábọ́ọ̀lù ọkọ̀ Tottenham Hotspur bí wọ́n ṣe gbé wọn wọlé, òun ló wà nídìí ẹ̀. Lánàá, alága fún ikọ̀ Tottenham Hotspur, ìyẹn alága Daniel Levy, ó má sọ̀rọ̀ kan lánàá. Ó ní ẹ wò ó, àwọn ṣe àṣìṣe ni, àwọn ṣe àṣìṣe ni láti gba olùkọ́ni Jose Mourinho àti olùkọ́ni Antonio Conte. Ó ní nítorí pé nígbà tí wọ́n lé olùkọ́ni Mauricio Pochettino, tí wọ́n lé kóònù ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur, tó wọ́n lé tán, àwọn wá wò pé ìbò lókùn táwọn ó lọ, ìbò lókùn táwọn ó lé. Kò tẹ̀ dárúkọ olùkọ́ni Espirito Santo, dárúkọ olùkọ́ni rárá. Olùkọ́ni Jose Mourinho àti olùkọ́ni Antonio Conte ló dárúkọ ẹ̀. Ó ní wọ́n ṣe àṣìṣe nílé ayé ọ̀wọ́n táwọn gba olùkọ́ni Jose Mourinho àti olùkọ́ni Antonio Conte. Àwọn oníwèé wa béèrè rẹ̀ pé bàbá, ilẹ̀ rí lọ́bẹ̀ tẹ́ fi wá rọwọ́? Ó ní mo ní nǹkan tó pọ̀ lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́, tí mo rí mbẹ̀, ó sùn tì mí dáadáa, ó ṣe bọ́ọ̀dì mi gìsìgìsì. Wọ́n ní ẹ̀bù akálá ń bẹ̀ náà. Ó ní ṣe rí olùkọ́ni Jose Mourinho àti olùkọ́ni Antonio Conte, ó ní ìṣọ́gẹ́ bọ́ọ̀lù wọn, ó ní kò dáa, negative way ni. Ó ní kódà àwọn méjèèjì wọ́n fẹ́ràn kí wọ́n gbá bọ́ọ̀lù, kí wọ́n borí 1-0, kí wọ́n sì lọ dílé, kí wọ́n lọ pass bọ́ọ̀sì àti ọmọ jìbìtì àti caterpillar kó lọ pass ẹ̀. Ó ní àmọ́ ikọ̀ Tottenham Hotspur lọ́bẹ̀ olùkọ́ni Mauricio Pochettino, àwọn lè na àwọn agbábọ́ọ̀lù ní àmì ayò 4-3. Ó jẹ́ pé bọ́ọ̀ wọn ṣe gbábọ́ọ̀lù lọ́jọ́ yẹn yóò gáyàtà ni. Ó ní àwọn ọmọ ikọ̀ Tottenham Hotspur bí ẹni tí wọ́n gbábọ́ọ̀lù lẹ̀ dáadáa ni. Ó ní àwọn lábẹ́ olùkọ́ni Jose Mourinho àti Antonio Conte, àwọn jó ijó àdúrà yìí ní ikọ̀ Tottenham Hotspur. Ó ní yóò dùn mọ́ wọn ní wọ́n ti fi ara balẹ̀ gba olùkọ́ni Ange Postecoglou. Wọ́n tó láwọn kó tẹ́wà ikọ̀ Tottenham Hotspur, bọ́ọ̀lù nílẹ̀ ni wọ́n láǹfààní àti mọ̀gbà kódà kọ́nà ní 1-0 kí wọ́n àti ikọ̀ tó ṣe gan-an nìkan ní mọ̀gbá bọ́ọ̀lù wọ́n gbọ́ délẹ̀. A máa wò lópin ọ̀sẹ̀ bóyá wọ́n gba ikọ̀ Arsenal, bí wọ́n gbà wọ́n lẹ̀, wọ́n ló ṣe tactics wọn. Ìyẹn bàbá alága fún ikọ̀ Tottenham Hotspur, ìyẹn alága Daniel Levy ló sọ̀rọ̀. Ó ní wọ́n ṣe àṣìṣe láti gba olùkọ́ni Jose Mourinho àti olùkọ́ni Antonio Conte, láti gbà wọ́n wá sínú ikọ̀ Tottenham Hotspur. Láti bẹ̀ pápápá, ó dínú ikọ̀ bọ́ọ̀lù Chelsea. Ikọ̀ Chelsea, Trevor Chalobah, wọ́n ló ṣe kókó ní ikọ̀ Chelsea wọ́n ní ọjọ́ oṣù kínní lọ́dún tó ń bọ̀. Ó ní kí Trevor Chalobah kó ní ikọ̀ bọ́ọ̀lù Chelsea o, nítorí pé nígbà takataka agbábọ́ọ̀lù tó tẹnubodò nínú oṣù kẹjọ, ikọ̀ Bayern kó wá fún Trevor Chalobah, àmọ́ ọ̀rọ̀ wọ̀ láàrin ikọ̀ bọ́ọ̀lù Chelsea àti ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich. Nígbà Ikọ̀ Nottingham Forest, àwọn sì kó ńláńlá wá fún ikọ̀ Chelsea pé àwọn gbé Trevor Chalobah. Àmọ́ Chalobah fúnra rẹ̀, òun ló nù ní darapọ̀ mọ́ ikọ̀ Nottingham Forest, ó náà ní darapọ̀ mọ́ wọn, ló fi dúró sínú ikọ̀ Chelsea. Àwọn kan tí wọ́n ń gbé káàkiri pé olùkọ́ni Mauricio Pochettino ó fẹ́ yọ Trevor Chalobah kó ikọ̀ Chelsea, kò sínú ìpinnu ẹnu ikọ̀ Chelsea. Àti ìwà mọ̀ ọ̀nà àmọ́ ó ṣe ń dájú pé ó ṣeé ṣe kí Trevor Chalobah ó kó ikọ̀ Chelsea lóṣù kìíní ọdún tó ń bọ̀. Lánàá, ìdíje Europa League tó wáyé láyà tànà, ikọ̀ ẹgbẹ́ LASK ó jìyà mọ́lé ní 1-3 ní ikọ̀ Liverpool fi nà wọ́n, torí pé wọ́n kọ́ ṣe gangan tí àmọ́ lẹ́yìn rẹ̀yìn ikọ̀ Liverpool borí wọn 1-3 ni. Bayer Leverkusen ó na ikọ̀ Ekens, ibi tí Victor Boniface ó sì ní góò sáwọn. Bẹ́ẹ̀ ikọ̀ Panathinaikos ó na ikọ̀ Villarreal 2-0 ni. Nígbà tí ikọ̀ Qarabag òun àti ikọ̀ Molde wọn kò jọra wọn, 1-0 ní Qarabag ní ọmọ ìdámọ̀ Molde. Ikọ̀ báwo Rennes ó na 3-0 ló fi na Maccabi Haifa. Nígbà tí ikọ̀ Servette ó jìyà mọ́lé ní 0-2 ní Slavia fi nà wọ́n. Nígbà tí ikọ̀ Sheriff Tiraspol ó jìyà mọ́lé, 1-2 ní ikọ̀ báwo AS Roma ló fi nà ọmọ Lukaku omi gbò sáwọn bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Union SG ó Union St Gilloise òun àti ikọ̀ Toulouse, ẹyẹ kọ̀ọ̀kan ló bá sẹ́wọ̀n. Ajax Amsterdam àti ikọ̀ Olympique Marseille, ibi tí Pierre Aubameyang omi gbò 2 sáwọn, 3-3 ló gbá. Atalanta àti ikọ̀ Rakow, 2-0 ní. Ikọ̀ náà Brighton jẹ́ àmọ́lé ni ó ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ ní ìdíje Europe wọ́n gbọ́ lánàá yẹn, wọ́n sì jìyà mọ́lé ní 2-3 ní ikọ̀ AEK Athens ló fi nà wọ́n. Nígbà tó Olympiacos náà, òun náà ó jìyà mọ́lé ní ikọ̀ Freiburg ló lò wọ́n ní 2-3. Nígbà tí ikọ̀ Rangers International Rangers, Glasgow Rangers ó nà ikọ̀ Real Betis 1-0. Sparta Praha ó nà ikọ̀ Aris Limassol, ó nà 3-2. Nígbà tí ikọ̀ Sturm ó jìyà mọ́lé, Sporting Lisbon náà ní 1-2. West Ham ó nà ikọ̀ TSC, ó nà ní 3-1, ibi tí Muhammad Kudus omego sáwọn. Lánàá nínú ìdíje Europa Conference League, Fenerbahce nà ikọ̀ lọ North Jat, ó nà ní 3-1. Ferencvaros ó nà ikọ̀ Kuakisi, ó nà ní 3-1. Ìgọ́dọ̀ Frankfurt ó nà ìgọ́dọ̀ Aberdeen, 2-1 ni. Nígbà tí ìgọ́dọ̀ lọ Aston Villa jẹ̀yà ọlọ́wọ́ ìgọ́dọ̀ Legia, 3-2 ní ìgọ́dọ̀ Aston Villa jẹ lọ́wọ́ wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn alára tàbí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje Europa Conference League tó ṣe kàn níbẹ̀ lálábàá ní máa gbèsè wà lára inú kọ́ máa yóò máa parí ètò láàárọ̀ tó ṣe rí ọ́nà ọ̀kan wà ní ikọ̀ bọ́ọ̀lù Manchester United, ó jẹ́ ọ̀kan wà nínú ikọ̀ Man U. Wọ́n ní wọn nífẹ̀ẹ́ sí bí ikọ̀ Man U bí wọ́n ṣe ṣe fún David De Gea inú ikọ̀ Man U, ó ṣe kó inú ikọ̀ Man U. Wọ́n ní wọn kàn nífẹ̀ẹ́ sí dáadáa inú ikọ̀ Man U, nítorí pé ẹ mọ̀ pé David De Gea ó ti gbà láti fẹ̀wé àdéhùn lójúṣe pẹ̀lú ikọ̀ Man U. Àmọ́ ní ẹ̀yẹ ọ̀ṣọ́kà, ikọ̀ Man U sọ pé òun ò ní fẹ̀wé àdéhùn lójúmọ́, wọ́n sì ní kó máa lọ ní àdéhùn ọlọ́fẹ̀dé nínú ikọ̀ Man U. Ṣe wá rí lẹ́yìn ìgbà náà lọ́gbẹ́ Andrew Onana lọ́gbẹ́ wọlé. Wọ́n ní ṣe wá rí àwọn kan, àwọn gbòógì kan wà ní ikọ̀ Man U tí wọ́n nífẹ̀ẹ́ sí bí olùkọ́ni Erik ten Hag àti àwọn alákòóso ikọ̀ Man U bí wọ́n ṣe treat David De Gea, nítorí pé má lè gbàgbé ní David De Gea nínú ikọ̀ Man U. Wọ́n ní kò tọ́, ìwà kò tọ́ yìí, wọ́n ní kò dùn mọ́ wọn kan nínú ikọ̀ Man U. Wọ́n ní kò lára àwọn tá a wú gbọ́ pé kò dùn mọ́ òun Bruno Fernandes tó jẹ́ balógun lákòókò táwa fún ikọ̀ Man U. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lórí Facebook, Adẹ́nẹ́kọ̀ Abdulateef létẹ̀, ó ní asalaamu aleykum, ó ní barika jùmọ̀, ó ní ọ̀gá àgbà barika jùmọ̀ tí gbogbo ikọ̀ Remo Stars ní gbogbo àgbáńlá yé nílùú Kẹ̀lẹ́ up Remo Stars latest, kò ní bàjẹ́ búrọ́dà mi. Ẹ wo ẹ máa fi àdàgbẹ́tò láàárọ̀ tòní nílé àkàrà kìí sunkún ẹ̀kọ́ bá mi sunkún ọlọ́gbọ́n Ọlọ́run. Ọjọ́ Jímọ̀, ẹ jẹ́ ká lọ kí irun ọjọ́ ńlá ni gbọ́dọ̀ ńlá láwùjọ. Orúkọ ọmọ tágbà ìjánu ọmọ orúkọ mi ò yípadà, Ṣọwọ́lé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ jẹ́ ká máa ṣe ìràdà ká gbá bọ́ọ̀lù sáwọn lórí pápá ní kò ṣe ń bò mí àwọn ìmáa níbẹ̀ bọ́jẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀bọ́bùtù ẹ̀ ká máa lọlé, ó dàbọ̀.